Oríṣiríṣiì làwọn ìjàm̀bá àìtọwọ́dá tó ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Lọ́jọ́ 6 oṣù keje ọdún 2023, òjò àrọ̀ọ̀rọ̀dá ńlá kan bẹ́ sílẹ̀ nílùú Saragossa lórílẹ̀‐èdè Spain. Òjò àrọ̀ọ̀rọ̀dá yìí tó rọ̀ fún bíi wákàtí kan àtààbọ̀ ló yọrí sí omíyalé alágbára kan tó ń gbé oríṣiríṣi nǹkan tó bá lójú ọ̀nà. Bó ṣe ń gbá àwọn ọkọ̀, bẹ́ẹ̀ ló ń gbá àwọn tó ń sàsálà fẹ́mi wọn lórí àwọn ọkọ̀ ọ̀hún. Kò sí ẹ̀mí kankan tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, ṣùgbọ́n àwọn kan farapa. Omíyalé náà ba àwọn ilé kọ̀ọ̀kan jẹ́, ó sì kó làásìgbò báwọn ohun ọ̀gbìn wọn. Kí ló ń fa òjò àrọ̀ọ̀rọ̀dá àti pé kí lèèyàn lè ṣe bọ́rọ̀ bá dì báyìí? Ẹ pàdé wa nínú apá ìjàmbá àìtọwọ́dá tá ó ti máa ṣàgbéyẹ̀wò àwọn ohun tó lè fa omíyalé, àgbàrá ya ṣọ́ọ̀bù,